Ẹ kú ìrọ̀lẹ́ gbogbo ilé ẹ, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jọ, mo fẹ́ fi àwòrán yìí tó ṣe pàtàkì hàn wá. Ṣé rí nǹkan tó ń rí báyìí? À ń gbọ́ pé àwọn kan wọ́n pera wọn ní òmìnira diaspora, òmìnira Yorùbá diaspora, òmìnira Yorùbá diaspora. Mi ìmọ̀ tán bá jẹ́ pé ẹgbẹ́ tí ó jẹ́ ẹgbẹ́ ni o. Mo kàn fẹ́ yẹ̀ wò náà ni. Torí ẹ ṣáà jẹ́ ká ṣàkíyèsí, wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ o, àmọ́ kó má lọ jẹ́ pé àwọn kí wọ́n ti ń pè àwọn òjẹ̀lú, àwọn òṣèlú ni wọ́n á gbé aṣọ wa wọ̀ pé ká fi máa rò pé àwọn ni, ká fi máa rò pé àwọn àwa tá wà lókè òkun ni. Ẹ ṣọ́ra o. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí àwọn màmá wa tí wọ́n sọ mí báyìí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ eléyìí.
Kí Olódùmarè máa ṣàánú wa ní ilẹ̀ Oòduà yìí. Wọ́n máa ti sọ gbogbo àwọn ọmọ Yorùbá di lébi ẹgbà wá.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ti mọ̀ pé táwọn bá gbélé ilé wọn lọ́wọ́, wọ́n máa máa du kiri tẹ̀lé àwọn lẹ́yìn ní. Níbo la fẹ́ gbà báyìí? Ẹ́n kò sọ́pọlọ lórí ọmọ Yorùbá mọ́. Ẹnìkan sọ pé T-shirt àti face cap tó máa ń fún wọn yẹn, wọ́n ní wọ́n ti ṣe nǹkan sí i, so wọ́n máa máa ságọ́gọ́ tẹ̀lé wọn lẹ́yìn ni. Oúnjẹ náà tún wá gbé wá bá yín yìí. Ẹ́n Olódùmarè gbà wá o, Olódùmarè gbà wá, a máa bọ́ lọ́wọ́ wọn. Kò sí bó ṣe fẹ́ ṣe, Olódùmarè máa gbà wá lọ́wọ́ wọn. Gbogbo nǹkan báyìí àtèrò báyìí tó bá pa níbi lórí ọmọ Yorùbá láti fi bà tọmọ Yorùbá jẹ́, ó máa dà lé wọn lórí ni láti ràn dérun láṣẹ mímú Olódùmarè.
Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn ni, ó jẹyọ ni o. Àwọn lórí àwọn platform kan náà gbé jáde, so mo dẹ̀ yẹ̀ wò, mo dẹ̀ rí i pé wọ́n dà pé wọ́n fẹ́ máa ṣe iṣẹ́ mọ̀ pé Yorùbá Union àjọ tí Máyégún wà ń bẹ̀ tó dẹ̀ ń ṣe àwọn kankan. Àwọn ará bíi wọ́n fẹ́ kọ́wọ́ bọ kínní yẹn ni o. Ẹ jẹ́ kí a ṣàkíyèsí o. Ẹ̀yin tí wọ́n máa gba nǹkan, ẹ ṣọ́ra o, torí kó má di pé wọ́n máa sọ fún yín pé kẹ́ wá dìbò. Ọ̀rọ̀ yẹn, tẹ́ bá ti ń gbà, ó ti kù ọ̀sẹ̀ 2 kan, ọ̀sẹ̀ 2 sí 3 sí 2 sí 2 sí 3 tí ìbò máa tó fi wáyé ní 23rd of 25th of February. N kò bá jọjọ́ bọ̀ wá ní tẹ́ bá fẹ́ gbà sí ẹwà ẹwà o, ok, wọ́n á fún yín láti dìbò. So gbogbo kéré, ẹ jẹ́ ká kó yé wa o lápapọ̀ wa o, gbogbo ọmọ káàrọ̀ òjìrè. Bàbá ṣe ń gbọ́ ètò ìjọba máa pín torí ó ṣe pàtàkì. Ẹ bá subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube, kẹ̀dẹ̀ bá pín ètò yìí náà. Ẹ ṣeun. A ní ká fi lè tó wa létí náà ni o, ọ̀rọ̀ tá a gbọ́ náà ni o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn màmá wa sọ.
Kí Olódùmarè máa ṣàánú wa ní ilẹ̀ Oòduà yìí. Wọ́n máa ti sọ gbogbo àwọn ọmọ Yorùbá di lébi ẹgbà wá. Wọ́n ti mọ̀ pé táwọn bá gbélé ilé wọn lọ́wọ́, wọ́n máa máa du kiri tẹ̀lé àwọn lẹ́yìn ní. Níbo la fẹ́ gbà báyìí? Ẹ́n kò sọ́pọlọ lórí ọmọ Yorùbá mọ́. Ẹnìkan sọ pé T-shirt àti face cap tó máa ń fún wọn yẹn, wọ́n ní wọ́n ti ṣe nǹkan sí i, so wọ́n máa máa ságọ́gọ́ tẹ̀lé wọn lẹ́yìn ni. Oúnjẹ náà tún wá gbé wá bá yín yìí. Ẹ́n Olódùmarè gbà wá o, Olódùmarè gbà wá, a máa bọ́ lọ́wọ́ wọn. Kò sí bó ṣe fẹ́ ṣe, Olódùmarè máa gbà wá lọ́wọ́ wọn. Gbogbo nǹkan báyìí àtèrò báyìí tó bá pa níbi lórí ọmọ Yorùbá láti fi bà tọmọ Yorùbá jẹ́, ó máa dà lé wọn lórí ni láti ràn dérun láṣẹ mímú Olódùmarè.
Àmì àṣẹ. Tó mo ní kí gbogbo wa ká kàn fi mọ ohun tó ń lọ o. Ẹ à ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá ti rí, ẹ bá pín ètò yìí, torí ọ̀rọ̀ ọgbọ́n ṣe ń tún pín oúnjẹ ń sìn, wọ́n tún fẹ́ fi yẹn fà wọ́n wọlé ní sọ̀rọ̀ mi yẹn yín. Káwa gan ká dẹ̀ mọ̀, wọ́n á kọ pé Yorùbá ọmọ òmìnira Yorùbá diaspora ló ń ṣe ètò yìí. Tẹ́ bá ti wá fẹ́ gbà kíní yẹn, níjẹ́ nígbà tí wọ́n fẹ́ gbà báyìí, wọ́n á kàn á sọ fún ẹ, àwọn náà ti fọwọ́ sí pé ká ọ̀rọ̀ ìdìbò, wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí ní yí mọ́ yín lọ́wọ́. Ẹ ṣọ́ra o. Ẹ á sọ pé bẹ́ẹ̀ gangan gangan lórí 100%, but ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ o, torí nǹkan tó wà nílẹ̀ yẹn, ó dà pé ẹ mọ̀, kó má jẹ́ pé àtìlẹ́ náà ti gbé ṣe kínní yìí, kó má dẹ̀ tún fi ba ọ̀rọ̀ nǹkan tí àwa tá wà ní òkè òkun tá à ń gbìyànjú láti ṣe, irú àwọn Yorùbá Nation, Yorùbá Union tí wọ́n ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, kó má di pé sọ̀rọ̀ mi yẹn, ẹ wádìí o kẹ́ tó bá wọn ṣe nǹkan kan, torí wọ́n fẹ́ fi yẹn tún fi ṣe díẹ̀ tán ní tó bá jẹ́ káwọn òṣèlú yẹn náà ni. Àní ká fi tó wa létí. Ẹ ṣeun, ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dàbọ̀.